Kí ló ń bẹ́ ń di orò gan?
Ìyálọ́jà sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ṣe tó àti róró.
Dúró dẹ̀! Èmi odidi atare, atare kò ní di tiẹ̀ lábọ̀, lódidi ló bá mi.
Tó bá dọ̀, ó dọ̀ lọ sọ́run.
Bóbìnrin bá wà fojú kòrò kọ. Orò ó gbé. Kòrò gbòdì.
Kò sí bí ìlú ṣe lè tóbi tó tápá ọ̀rọ̀ nìkan.
Ẹlẹ́sùn ọjà.
Láti òní lọ, wọn ò tún lọ́jà ń bẹ̀ mọ́. Láti òní lọ, ẹyẹ lásán kò ní bá wọn lọ́jà yẹn.
Ká kúkú mọ̀ pé òkè ọmọ kékeré náà fẹ́ máa fi jẹ ìyá lọ́jà.
Irun bí ọlọ nílẹ̀ yìí o, bọ́nà yìí làwọn òde ìlú ọ̀kan ní gọ̀rọ̀ǹbí àwọn òde ìjẹ̀bà mọ́tò ọ̀wẹ̀rìgì dúdú níta wo olùsàkún.
Ẹ bí ọmọ kan sí inú ọjà ìlú yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ó dàgbà bí ọjà ni àwọn èèyàn pè.
Kí ló ṣe fọ́mọ mi? Kí mo fẹ́ ṣe fọ́mọ ẹ? Èmi ò ṣe nǹkan kan fọ́mọ ẹ, owó tó fún mi ni mo fún ọmọ ẹ.
Ẹ̀ẹ́ Ní tó tó yẹn ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lọ́dún tó tó yẹn ṣe?
Ìgbà ọjà láwo amúgbá máa wo àfibọ́jà náà o, ẹ wá bá wa nájà tà wá síre. Ẹ̀bọ̀ wọn ní olú ẹ̀bọ̀ wọn ní ọjọ́ gbẹ̀bọ̀ mèrú gbogbo tèrò ní dandan lámọ̀mọ́ síbi.